ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí kò béèrè nǹkan kan lọ́dọ̀ àwọn ẹrú rẹ̀ tó ju ká máa dúpẹ́ fún lọ. Gbogbo ipòkípò tó léwu kí ẹ̀dá máa bẹ, a rí wípé Ọlọ́run ò béèrè nǹkan kan lọ́dọ̀ wa tó ju ọpẹ́ lọ. Bí a ti ṣe wá dúpẹ́ fún Ọlọ́run yìí, gbọ́n tí Ọlọ́run ti ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa tá a wá ń dúpẹ́ lé lórí, kọ́lọ́run dákun kó bá wa ṣàlékún ẹ̀. Àdìpèlé àdìpèlé nínú ọlá níkẹyìn tí a bá ti dúpẹ́ fọ́lọ́run, kọ́lọ́run kó fi rántí ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí a fi iṣẹ́ fi rán, léyìí tí ó jẹ́ iṣẹ́ yìí gẹ́gẹ́ bọ́lọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe fi rán, kò yọ kúrò, bẹ́ẹ̀ náà ni kò fi kún un, nítorí wípé ẹni òótọ́ ni Ànábì wa Muhammad, kì í ṣe ní irọ́. Gbogbo iṣẹ́ tánàbí wa jẹ́ fáwọn àlè umma pátá, a rí i pé gbogbo rẹ̀ náà ni òótọ́ látòkè délẹ̀, nítorí pé Ọlọ́run ọba tí ó fi iṣẹ́ fi rán, ó ròyìn rẹ̀ fún wa pé la yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì kì í sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, tí a bá rán iṣẹ́ rẹ̀ náà ni ó jẹ́, léyìí tí ń túmọ̀ sí pé gbogbo ohun tí ànábì wí fáwọn ìjọ rẹ̀ pátá òótọ́ ni, kò sí irọ́ ńbẹ̀. Ìkẹ́ Ọlọ́run àti ọlẹ́ Ọlọ́run kó máa bá ànábì, òun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àtàwọn ìyàwó àti gbogbo àwa náà ta wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Ẹ̀yọ́ mọ̀yá mi nínú Islam, ní gbogbo bí tẹ́ tí láǹfààní láti máa wò wá, a kí ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ̀n kó bá wa kí ẹnìkọ̀ọ̀kan yín, kọ́lọ̀n ṣàlékún orí ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ̀n ṣàlékún ìdùnnú wa. Gbọ́n tí wọ́n ń jẹ́ ìbànújẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ó kéré ó tóbi, kọ́lọ̀n kó bá wa gbé kúrò, kọ́lọ̀n kó wá fún wa ní ìfọ̀kànbalẹ̀ àti àrísìkí èyí tí a fi ṣe Ìsìláàmù pẹ́pẹ́pẹ́. Àwa tọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ̀n kí ó pọ̀ wá sójú ọ̀nà Islam, ọlá àánú ti Ọlọ́run. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún ojúléṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí. Àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, ojúléṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó parẹ́ láéláé. Gbọ́ àwọn ẹni tọ́lọ́run wá lò láwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run lò wọ́n láti lè máa náwó wọn sójú ọ̀nà ti Ọlọ́run, nítorí kí ẹ̀sìn Ọlọ́run kó ba lè máa fúnká. Ọlọ́run mọ iye wa, Ọlọ́run mọ nǹka wa, ó sì mọ rírì iṣẹ́ tá à ń ṣe. Walladhina jahadu fina lanahdiyannahum sublana. Gbogbo àwọn ẹni tí wọ́n bá ti gbìyànjú nínú àwọn èèyàn wa, nínú àwọn èèyàn Ọlọ́run ní a ó tọ́ wọn sọ́nà. Ọ̀nà lẹ́tí ń bẹ̀ yìí. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, àlékún nínú ọlá, àlékún nínú àrísìkí, Ọlọ́run bá wa ṣe fún yín o. Ẹ̀san tọ́lọ́run máa wá san fún àwọn ẹni tí wọ́n jòkó ti iṣẹ́ rẹ̀, Ọlọ́run kó bá wa san yín.
Ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún àwọn bàbá wa Dr. wa Sheikh Abdulrahim, kí Ọlọ́run kó bá wa kún yín lórí wàhálà àti ìdààmú tẹ́ ń ṣe. Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Àwọn tọrọ lọ́dọ̀ Ọlọ́run àwọn bàbá tàná, Alhaji wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n. Àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n. Àwọn tọrọ fún àwọn bàbá tòní, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run má fi wọ́n lẹ̀ o. Àwọn bàbá wa Sheikh Abdulhamid Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Gbogbo àwọn bàbá wa Alhaji wa Sheikh Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì, Ọlọ́run má fẹ́ nìkọ̀ọ̀kan yín lẹ̀, wala àánú ti Ọlọ́run. Èyí tí ọmọ jọ́rọ̀ tá bára wa sọ ní dédé àkókò yìí, òun náà ni tala lákọ̀ọ́kọ́ ẹni tí ó wọ ọgbà àlìjẹ́nà. Amẹnubẹ̀lẹ́yìn bẹ́ẹ̀ bákan náà, ọgbà àlìjẹ́nà yìí, a rí wípé ìpele ìpele èyí náà ni ọgbà àlìjẹ́nà, a sọ̀rọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, kí laṣọ táwọn ọmọ ọgbà àlìjẹ́nà, irú aṣọ wo ni wọ́n, irú aṣọ wo laṣọ wọn, irú aṣọ wo ni wọ́n máa wọ̀, a sọ̀rọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, a sọ̀rọ̀ nípa kòsúrú àlìjẹ́nà, àwọn pẹ̀tẹ́ẹ̀sì tí ń bẹ nínú ọgbà àlìjẹ́nà, a sọ̀rọ̀ nípa rẹ̀. Alákọ̀ọ́kọ́ nípa alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọnú ọgbà àlìjẹ́nà, min al-ahadith allati min al-ahdath allati yajibu an na'lamaha, lára àwọn ìṣẹ̀lẹ̀ tá a gbọ́dọ̀ mọ̀, anna awwala man yadkhulu aljanna, náà ní pé alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọ ọgbà àlìjẹ́nà, huwa Muhammadun sallallahu alayhi wa sallam, òun náà ni Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá annabi. Thumma yakunu ba'da al-anbiya, thumma yakunu ba'dahu al-anbiya war-rusul alayhim salatu wassalam. Lẹ́yìn rẹ̀ iná ni àwọn annabi Ọlọ́run, àwọn òjíṣẹ́, nígbà náà ni wọ́n tún máa wọ gbà àlìjánà. Wa awwalu man yadkhulu min ummati Muhammadin sallallahu alayhi wa sallam, ẹ wá rí alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọ gbà àlìjánà nínú ìjọ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Abubakar Siddiq, òun náà ni Abubakar Siddiq, èyí tí ń ṣe khalifa alákọ̀ọ́kọ́ nígbà tí ó sí Annabi wa Muhammad láyé. Iná lẹni tí ó wọ gbà àlìjánà nínú ìjọ annabi wa, alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọ gbà àlìjánà nínú ìjọ Annabi wa Muhammad sallam. Walidhalika qala an-nabiyyu sallam, lọ́fà ni Annabi wa Muhammad sallam sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ànábì ní ana awwalu man yaqra baba aljanna, èmi lálákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kan lẹ̀kùn ọgbà aljanna. Ànábì sọ bẹ́ẹ̀, Ànábì ní ana awwalu man yaqra baba aljanna, èmi ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kan lẹ̀kùn ọgbà aljanna. Nínú Sahihi Muslim, nínú Sahihi Muslim, nínú hadithi Anas, anna nabiyya sallallahu alaihi wasallam, Ànábì ní àti babal janna, Ànábì ní màá dé ẹnu lẹ̀kùn ọgbà aljanna, màá wá sí ilẹ̀kùn náà. Fayaqulu alhazin, olùṣọ́ ọgbà aljanna yóò máa wá sọ pé man anta, tani ọ́? Fa'aqulu, ìmá wá sọ pé Muhammadun, èmi ni Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Fayaqulu alhazin, olùṣọ́ ọgbà aljanna ni yóò máa wá sọ pé bika umirtu, ìrẹ náà ni wọ́n pa mí láṣẹ pé kí n kọ́kọ́ ṣí fún, la aftah li ahadin qablak, ìní ṣí ilẹ̀kùn náà fún ẹnìkan síwájú rẹ̀ Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìdán alákọ̀ọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ ṣílẹ̀kùn ọgbà àlìjẹ́nà fún, òun náà ni Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Wa hadhihi min ni'matillahi ta'ala, a rí pé eléyìí lára ìdẹ̀ra Ọlọ́run ni o, èyí tọ́lọ́run ṣe fún Annabi wa Muhammad. Ìdẹ̀ra náà ló tún jẹ́ fáwọn àlè ọmọ rẹ̀ pọ́lọ́run ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì wa Muhammad, ànábì tó jẹ́ wípé náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ sílẹ̀kùn ọgbà àlìjánà fún.
Nánú al-akharuna al-awwalun, àwa la kẹ́yìn, àwa sì ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọnú ọgbà àlìjẹ́nà nígbà tí ó bá di ọjọ́ alìkìyàmà. Nánú akhirul umam, àwa la kẹ́yìn dé nínú àwọn ìjọ. Walakinnana, ṣùgbọ́n àwa náà tún ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọnú ọgbà àlìjẹ́nà nígbà tí ó bá di ọjọ́ alìkìyàmà. A rí i pé oore bàǹtàbàǹtà iná lélẹ́yìí èyí tọ́lọ́hun ò ṣe fún ẹnìkan, tó jẹ́ pé àwa ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí náà ni Ọlọ́run tó fi dá lọ́lá. Eléyìí náà tó fún ọ láti lè darapọ̀ mọ́ ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí wọ́n náà bá lè wà lára àwọn ẹni tí oore bàǹtàbàǹtà yìí tí ó padà tọ́ sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Lára ń tá mẹ́nu bàbá kan náà, òun náà ni aktharu ahlil janna, àwọn wo ni wọ́n fi pọ̀ jù nínú ọgbà aljanna nígbà tí ó bá di ọjọ́ alkiyama? Akhbara an-nabiyyu alayhi salatu wassalam, bàbá wa Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, anábì fún wa nírò indama khataba an-nisa, nígbà tí anábì ń bá àwọn obìnrin sọ̀rọ̀. Faqal, anábì ní inni ra'aytu kunna akthara ahli an-nar, mo rí pé àwọn tí wọ́n fi pọ̀jù nínú náà ẹ̀yin obìnrin ni. Anábì ń bá àwọn obìnrin sọ̀rọ̀ bẹ́ẹ̀. Qalu mimma ya Rasulallah, kí ló fà á tó jẹ́ pé àwọn obìnrin ni wọ́n fi pọ̀jù nínú iná ìrẹ́ ànábì? Ànábì ní qala li anna kunna takfurna al-ashir, nítorí pé ẹ̀yin sábà mọ́ọ́re fáwọn ẹni tí wọ́n jọ́kọ yín. Kí ni tó ṣe fún mi rí? Ṣé báwọn ẹlẹgbẹ́ rẹ ọkùnrin ṣé bí wọ́n ti ṣe ń ṣe nìyẹn? A rí pé gbólóhùn tó pọ̀ jù táwọn obìnrin máa wí fáwọn ọkọ wọn, òun náà ni eléyìí. Látara gbólóhùn yìí náà ni ó sì jẹ́ káwọn obìnrin kí wọ́n pọ̀ jù nínú iná nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà, látara ká má lè mọ oore fáwọn ọkọ. Law ahsana zawju ilaykunna ad-dahra, bí àwọn ọkọ yín bá ṣe dáadáa fún yín lákàyè mẹ́yẹ ìgbà, thumma asa, ó wá ṣàìdá lọ́jọ́ kan, qultunna, ẹ máa sọ pé ma ra'ayna minka khayra qattun, ìrí dáadáa kan lára rẹ̀ rí. Gbólóhùn yìí iná ni ó jẹ́ káwọn obìnrin kí wọ́n fi pọ̀jù nínú. Wa fi dhalika, wọ́n ní eléyìí tarhibun lil ukhtil muslima, yá máa jẹ́ ìléni sá fún ọmọbìnrin mùsùlùmí láti lè ṣọ́ ahọ́n rẹ̀ kó má bàa máa wí gbólóhùn yìí fún ẹni tó bá jẹ́ baálé rẹ̀, ọkọ rẹ̀. An tu'azzima haqqa zawjiha, ó gbọ́dọ̀ rí pé ó pàtàkì ọkọ rẹ̀, kó o sì mọ oore tọkọ rẹ̀ ń ṣe fún ọ. Li anna al-usrata, nítorí pé ń tó jẹ́ fámìlì, hiya labinatul mujtama wala budda laha min ra'is, òun náà ni àwùjọ kan èyí tó kójọ. Ẹ sì rí táwùjọ bá wà, ó gbọ́dọ̀ ní olórí. Ẹ wá rólórí náà ni ọkùnrin, olórí náà ni ọkùnrin, èyí tó jẹ́ pé a gbọ́dọ̀ tẹ̀lé rẹ̀. Gbogbo ń tó bá pa wá láṣẹ rẹ̀ la gbọ́dọ̀ ṣe kíni, la gbọ́dọ̀ tẹ̀lé, tá a bá ti rí pé kò pa wá láṣẹ ìṣe Ọlọ́run, nítorí pé la ta'ata lil makhluq li ma'siyatil khaliq, kò sọ̀rọ̀ pa àmọ́ tẹ̀lé ẹ̀dá nítorí àti lè máa ṣe àṣẹ Ọlọ́run. Lókùngbà tí ó bá ti pa wá láṣẹ ìṣe Ọlọ́run, ó di dandan láti tẹ̀lé rẹ̀. Wa huwa ar-rajul, òun náà ni ọkùnrin. Wa illa, tí ó bá wá lọ rí bẹ́ẹ̀, ta'arradatil usratu ila tafakkuki wad-diya, a rí pé tí ń jẹ́ fámìlì wa yóò ṣẹ̀rí síbi wípé a ní mọ́ gbọ́ra wa yé mọ́, yóò ṣẹ̀rí síbi wípé a mọ̀ sọ́ra wa nù. Èyí tó da èyí náà ní pé kí obìnrin kó mọ orí fọ́kọ rẹ̀. Wa amma ma dhukira min hadithi, ṣùgbọ́n èyí tí wọ́n sọ fún wa, anna akthar ahli aljanna an-nisa, ipe àwọn tí wọ́n fi pọ̀ jù nínú ọgbà aljanna iná làwọn obìnrin. Wọ́n ní faqad dhakara Ibn al-Qayyim fi kitabihi, a rí pé Ibn al-Qayyim sọ fún wa nínú tírà rẹ̀ èyí tá a mọ̀ sí Hadil Arwah ila Biladil Afrah, innahunna innama kunna fil janna. Wọ́n ní tó fà táwọn obìnrin tí wọ́n fi pọ̀ nínú ọgbà àlìjánà, òun náà ni látara àwọn obìnrin ẹlẹ́jọ́ ẹgẹ́ ìtọ́lọ́nṣẹ́ ìdásálẹ̀ sọ́gbà àlìjánà, látara wọn ni náà ni ó jẹ́ kí àwọn obìnrin kí wọ́n ṣe kíni, látara rẹ̀ ni ó jẹ́ káwọn obìnrin kí wọ́n pọ̀, látara àwọn obìnrin ẹlẹ́jọ́ ẹgẹ́ yìí tí wọ́n bẹ nínú ọgbà àlìjánà, àwọn nǹka yìí tí wọ́n ní àtàwọn obìnrin àti àwọn obìnrin táyé, àwọn náà ni ó jẹ́ kí òǹkà obìnrin kó ṣe kíni, kó pọ̀ nínú ọgbà àlìjánà. Náà Kí wá ní tá bá wo ọgbà àlìjẹ́nà yìí, á rí wípé ọgbà àlìjẹ́nà ìpele ìpele ni. Gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ wípé ọgbà àlìjẹ́nà kò lè jẹ́ ipò kan náà, ó gbọ́dọ̀ jẹ́ ìpele ìpele léyìí tó jẹ́ pé yóò máa ga jura wọn lọ. Nítorí pé tá a bá wo ìmánì wa, á rí i pé ìmánì ọmọ èdè ènìyàn kì í ṣe nǹkan kan náà. Yóò máa bẹ nínú wa tó jẹ́ pé tí nǹkan díẹ̀ bá ti kàn wá báyìí, á fi tọ́lọ́run lẹ̀, àní ṣe mọ́. Léyìí tó sì dájú wípé lára ń ta gbọ́dọ̀ gbàgbọ́ nínú ìgbésí ayé wa níbi àwọn al-imanu sita, ìnígbàgbọ́ òdodo mẹ́fà, èyí tó jẹ́ kí náà láàfin máa mọ̀ pé lóòótọ́ la nígbàgbọ́ òdodo, á rí i pé al-imanu bil qadari ń bẹ́ńbẹ́. A gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí kádàrá. Kádàrá sì ni ó lè jẹ́ dáadáa nígbà míì, ó lè jẹ́ ìdá nígbà míì. Ìdáni a gbọ́dọ̀ mọ̀ bẹ́yẹn bá ti lámọ̀dájú bẹ́ẹ̀, ẹ rí wípé bí nǹkan kan bá dé sí láyé, ọmọ pọ́lọ́hun ni kò nítorí rẹ̀ kó fi ìlànà tọ́lọ́hun kó fi kalẹ̀. Ìdán ẹni tí àdánwò díẹ̀ kan nínú ayé tó fi ìlànà tọ́lọ́hun kalẹ̀ tí ò sí, àtẹni tó jẹ́ pé nígbà tọ́dánwò dé bá nínú ayé, nígbà náà ló wá dojúkọ Ọlọ́run tí wọ́n ń ṣe Ọlọ́run dáadáa, nítorí pé ọmọ pọ́lọ́run ló lè gbé e kúrò, á rí pé àwọn méjèèjì ni wọn ò lè jẹ́ déédéé kan náà níbi ipò níwájú Ọlọ́run. Lópin ìgbà tí ìmánì wa tí ó bá ti jẹ́ déédéé kan náà, bẹ́ẹ̀ bákan náà ọgbà àdẹ̀rà tọ́lọ́run yóò fi san wá lẹ́san látara ìgbàgbọ́ òdodo tá a ní sọ́lọ́run, òun náà ò ní jẹ́ kankan náà, kò lè jẹ́ nǹkan kan náà, òun náà ò lè jẹ́ kíni, òun náà ò lè jẹ́ nǹkan kan náà. Darajatul janna, ẹ̀rí ọgbà àlìjánà ìpele ìpele ni o. Aljannatu darajat, ìpele ìpele lọ́gbà àlìjánà, ba'duha fawqa ba'd. Ó wà tó jẹ́ pé ìkan yóò máa wà lórí ọ̀kan, ìkan yóò máa wà lórí ọ̀kan. Àwọn ẹnìkan wọ́n máa bẹ nísàlẹ̀, bẹ́ẹ̀ làwọn ẹnìkan wọ́n máa bẹ lókè, bẹ́ẹ̀ làwọn ẹnìkan wọ́n máa bẹ láàárín. Bẹ́ẹ̀ ni ọgbà àlìjánà ti ṣe rí. Bẹ́ẹ̀ bákan náà, wa ahluha mutafawitun, àwọn tí wọ́n máa bẹ nínú ọgbà àlìjánà yìí bákan náà, wọn ò sí lórí ìṣe kan náà bákan náà. A rí wípé ipò wọn lọ́dọ̀ Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ní bákan náà. Bihasabi manazilihim fiha, ní òdùn wọn bílé wọn bá ti ṣe rí, bẹ́ẹ̀ náà nípò wọn náà yóò ti ṣe rí níbi ìgbádùn. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé man ya'tihi mu'minan qad amila as-salihat fa ulaika lahumud darajatul ula. Ọlọ́run ní wa man ya'tihi mu'minan, ẹn tó bá dé bá Ọlọ́run lẹ́ni tó nígbàgbọ́ òdodo sọ́lọ́run, tó sì ṣe iṣẹ́ yìí tí ó dára nígbà tí ń bẹ láyé, fa ulaika lahumud darajatul ula, àwọn náà ni wọ́n máa wà nínú ipò tó ga jù. Ìdání ipò wọn, àyè wọn lọ́dọ̀ Ọlọ́run, àyè tó ga ni wọ́n máa bẹ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Yakulu sallallahu alayhi wa sallam, anabi tí ìkẹ́ Ọlọ́run àti ọlẹ́ Ọlọ́run tí ń bẹ fún anabi ní fil jannati mi'atu daraja, nínú ọgbà àlìjẹ́nà 100 ipò ní bẹ́ńbẹ́, láàrin ipò kan sí kan, ma bayna as-sama'i wal ardi, láàrin kan sí kan, òun náà ní tí ń bẹ láàrin sánmà sílẹ̀ lọ́lá níkẹ̀. Wal firdausi alaha, ẹ wá rí ọgbà àlìjẹ́nà firdausi náà ló fi ga jù, òun náà lọ́gbà tó fi ṣe kí ni, èyí náà ni ó fi ga jù nípò. Ẹ̀rí wa minha tufajjiru anhar aljanna, láti bí ọgbà àlìjẹ́nà firdausi yìí náà ni àwọn akérèmọdò èyí tí ń ṣàn nínú ọgbà àlìjẹ́nà láti bẹ̀ ní ti ń ṣẹ́ wá. Wa min fawqiha yakunu al-arshu, ẹ wá rí lókè rẹ̀, lókè ọgbà àlìjẹ́nà firdausi yìí, níbẹ̀ náà ni al-arsh, àyè Ọlọ́run, ibùjókòó Ọlọ́run, ibẹ̀ gẹ́gẹ́ ní ń bẹ. Fa idha sa'altumullah, bẹ́ẹ̀ bá béèrè ọlá kan lọ́dọ̀ Ọlọ́run, fas'aluhu al-firdaus, ọgbà àlìjánà firdausi yìí iná ní kẹ́ béèrè fún o, nítorí pé òun náà ni ọgbà àlìjánà yìí tí ó fi ga jù, ibẹ̀ ní kẹ́ béèrè. Wa qala sallallahu alayhi wa sallam aidan, Ànábì wa Muhammad sallam tún sọ fún wa bákan náà pé inna ahlal jannati yatara'awna ahlal ghuraf, àwọn tí wọ́n ń bẹ nínú ọgbà àlìjánà, gẹ́gẹ́ bá ti sọ fún wa pé nínú orúkọ àlìjánà, a rí pé àlìjánàtù lára orúkọ ọgbà àlìjánà ni. Àwọn tí wọ́n ń bẹ láàyè yẹn nínú ọgbà àlìjánà yẹn, yatara'awna ahlal ghuraf, Àwọn yóò máa wo àwọn ẹni tí wọ́n ń bẹ nínú gúrọ̀f. Gúrọ̀f yìí, a rí i pé ọgbà kan náà lòun náà tún jẹ́ nínú ọgbà àlìjánà, wọ́n máa rí wọn. Kama yatara'awna alkawkaba, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń rí ìràwọ̀ ní sámà. Ẹ̀rí fil ufki, ní awowo sámà, láti bí ibùyọ oòrùn àbí láti bí ibùwọ̀ rẹ̀. Ẹ̀rí bó ti ṣe pẹ́ tó, ibùyọ sí ibùyọ, ibùyọ oòrùn sí ibùwọ̀ rẹ̀, a rí pé ibi tó pẹ́ ni. Tòun ti bẹ́ẹ̀ náà wọ́n sì máa rí léyìí tí ń túmọ̀ sí pé ipò ní jìnnà síra wọn, gẹ́gẹ́ bá ti ṣe wí lákọ̀ọ́kọ́ pé má bayna sama'i wal ardi, láàrin sánmà sílẹ̀ ni. Naam. Liyatafadalu ma baynahum, nítorí ká bá lè rí wípé ọlá ń bẹ láàrin ìkan sí kan, ìkan lọ́lá jù kan lọ. Qalu ya Rasulallahi tilka manazilul anbiya. Wọ́n wà ní ìrẹ́ Annabi wa Muhammad, eléyìí náà ni ayé àwọn annabi Ọlọ́run, la yablughuha ghayruhum, kò sẹ́nìkan tó lè dáàyè náà tó yàtọ̀ sí wọn. Qala bala, annabi ó ní bẹ́ẹ̀ ni, walladhi nafsi biyadihi, mo fi ẹni tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fi búra fún yín, rijalun, àwọn tí wọ́n ní àyè yìí, àwọn náà làwọn ọkùnrin èyí tó jẹ́ pé rijalun, àwọn èèyàn kan ni wọ́n, aminu billah, wọ́n ní ìgbàgbọ́ òdodo sọ́ba wọn, wọ́n gba Ọlọ́run ọba gbọ́, gbóntọ́lọ́ ń sọ fún wọn láyé gbogbo rẹ̀ ni wọ́n gbàgbọ́, tòun ti bẹ́ẹ̀ náà wọ́n ò rí. Wasaddaqu al-mursalin, bẹ́ẹ̀ bákan náà wọ́n gbà yìí pé gbogbo ń táwọn òjíṣẹ́ wá sọ bẹ́ẹ̀ náà lórí. Ẹ̀rí, wọ́n gbà yìí pé gbogbo ń táwọn ànábì wá sọ, gbogbo ń táwọn òjíṣẹ́ sọ bẹ́ẹ̀ náà lórí. Àwọn tí wọ́n ti tán bá nígbàgbọ́ bẹ́ẹ̀ àtàwọn ànábì Ọlọ́run, àwọn náà ni wọ́n máa ṣe kíni, àwọn náà ni wọ́n máa wà láàyè ìdẹ̀ra yìí. Kọ́lọ́n dákun kó ṣe èmi àti yín, kọ́lọ́n ṣe wá ní ọmọ ọgbà àlìjẹ́nà. Wọ́n ní yatabayyanu mimma sabaqa, ó hàn sí wa níbi hadisi tó kọjá yìí, anna adadaha mi'atu daraja, a rí wípé òǹkà rẹ̀ náà ní 100 ipò ní ó wà nínú ọgbà àlìjẹ́nà. Ṣùgbọ́n ma bayna kulli darajatin, láàrin ipò kan sí kan, ma bayna as-sama'i wal ardi, yani a rí pé láàrin tí ń bẹ sí sánmà sílẹ̀ ni. Wa alaha, èyí tó fi ga jù níbẹ̀, òun náà ni alfirdaus, òun náà ni alfirdaus. Wa hiya tahta arshi arrahman, ẹ̀rí Firdaus yìí, arshi Rahman ń bẹ ní òkè rẹ̀, allati tatafajjaru minha anharul janna. Aljanna Firdaus tó jẹ́ pé látara rẹ̀ náà ni gbogbo àwọn akérèmọdò, àwọn odò oríṣiríṣi tí ń bẹ nínú ọgbà àlìjánà, láti bẹ̀ náà ni yóò ti máa ṣàn wá, láti bẹ̀ ni yóò ti máa ṣẹ́ wá. Naharu, bàbá wo àwọn akérèmọdò odò tí ń bẹ nínú ọgbà àlìjánà, a rí pé oríṣiríṣi ni. Lára rẹ̀ naharu laban, akérèmọdò tó jẹ́ pé ń ṣàn, tó jẹ́ pé wàrà ni, léyìí tó jẹ́ pé ó funfun ju tó funfun lọ, lára àwọn odò tí ó máa ṣàn nínú ọgbà àlìjánà ni. Bẹ́ẹ̀ bákan náà wà naharul asal, ó akérèmọdò tí ń ṣàn tó jẹ́ pé oyin nìkan lòun, kìkìdá oyin ni, lára rẹ̀ a rí pé nínú ọgbà àlìjánà náà lélẹ́yìn náà ń bẹ. Bẹ́ẹ̀ bákan náà wà naharul khamr, lára àwọn omi tí ń bẹ nínú ọgbà àlìjánà, omi ọtí léyìí tí ìṣọtí tí máa pani, kì í ṣọtí tá a mú tán tí ọ̀rọ̀ wa ò ní í ṣe déédéé ara wọn, àbọ̀tí tá a mú tán tá a máa wá yí lulẹ̀, kì í ṣerú ọtí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wà naharul ma, akérèmọdò tó jẹ́ pé omi gangan lòun ó ń bẹ ń bẹ. Ó ní wa a'la maqami fil firdausi, àyè tó tún fi wá ga jù ní firdausi yẹn, ó ní maqamul wasila. Maqamul wasila yìí, èyí náà ni ànábì ń tọrọ lọ́dà wa tá a jẹ́ ẹrúsìn rẹ̀ pé ká béèrè rẹ̀ fóun, pé ká yé nìkan jẹ́ tòun nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Eléyìí náà ló fi ga jù. Èyí náà ni gbólóhùn tá a máa wí nígbà tá a bá pèrún bùṣe. Ẹ̀rí gbólóhùn tá a máa wí nígbà tí a bá pèrún bùṣe ni tá a fi ń tọrọ ayé ni fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam. Maqam al-mahmuda alladhi wa'adta. Naam. Wa huwa maqamu an-nabi, wa náà ni àyà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Thumma ghuraf, lẹ́yìn náà ló wá kan ọgbà àlìjánà tá a mọ̀ sí ghuraf. Eléyìí òun náà ni àwọn ànábì Ọlọ́run Àwọn náà ni wọ́n ní àyè yẹn. Wa hiya qusuru muta'addidatil adwar. Bàbá wọ ọgbà àlìjánà, a rí wípé àwọn ilé ńláńláńláńlá ẹni ọgbà àlìjánà yìí tí ó wà ní ìpele ìpele ìpele, èyí náà ni ó sì ń bẹ. Bí a bá wo alukur'an nípa àwọn omi tí ń ṣe nínú ọgbà àlìjánà yìí, a rí pa alukur'an náà ojú rẹ̀ fún wa. Alukur'an sọ fún wa nínú suratu Muhammad. Ọlọ́run ní mathalu jannati allati wu'ida al-muttaqun, àpèjúwe ọgbà àlìjánà èyí tá a palẹ́sẹ̀ kalẹ̀ fáwọn tí wọ́n jẹ́ olùbẹ̀rù àwa Ọlọ́run. Mathalu jannati allati wu'ida al-muttaquna fiha anharun min ma'in ghayri asin. Ọlọ́run ní àwọn omi bẹ́ńbẹ́ lómi tó jẹ́ pé òórùn rẹ̀ ò yàtọ̀, kò lóòrùn tó burú lẹ́nu, kò lóòrùn tó dọ̀tí. Fiha anharun min ma'in ghayri asin wa anharun min labanin lam yataghayyar ta'muhu. Bẹ́ẹ̀ náà ní bẹnu rẹ̀ tó jẹ́ pé omi rẹ̀ omi wàrà ni, lam yataghayyar ta'muhu, tó jẹ́ pé ìtọ́wò rẹ̀ lẹ́nu bákan náà kò yí dà. Bẹ́ẹ̀ bákan náà wa anharun min asalin wa anharun min khamrin ladhatin lisharibin. Ọwọ́ àánú rẹ̀ tó jẹ́ pé omi ni tó ń ṣàn léyìí tó jẹ́ pọ́tí ni. Wa anharun min asalin musaffa. Ọwọ́ àánú rẹ̀ náà tó jẹ́ pé omi ni, ṣùgbọ́n omi ni oyin ni gbogbo rẹ̀ léyìí tí ń ṣàn. Wa anharun min asalin musaffa. Ọlọ́run ni lahum fiha min kulli thamarat. Àwọn ọmọ ọgbà àlìjẹ́nà gbogbo tó bá tún padà jésò iná ni ó máa jẹ́ tiwọn níbẹ̀. Lahum fiha min kulli thamarat. Gbogbo tó bá jẹ́ èso èso lórí ìrànràn ni ó máa jẹ́ tiwọn níbẹ̀. Ọlọ́run wá ní ẹni tí ọgbà àlìjẹ́nà padà wá tọ́ sí tó ṣe gbére nínú ọgbà àlìjẹ́nà náà, ṣáà lè fi wé ẹni tọ́rọ̀ rẹ̀ já síná. Wasuku ma'an hamiman, tó jẹ́ pé gbà tó bá fẹ́ mu mi, omi tó gbóná ní ó máa mu. Faqatta'a am'a'ahum, léyìí tó jẹ́ pé omi nì yóò wá jóná gbogbo ohun tí ń jẹ́ agbẹ̀dú wọn àti ikù àti gbogbo ohun tí ń bẹ́ńbẹ́, omi nì yóò wá jóná rẹ̀. Ọlọ́run ní sáà lè fi wéra wọn bí ẹni tọ́rọ̀ rẹ̀ já sí inú ọgbà àlìjẹ́nà àtẹni tọ́rọ̀ rẹ̀ já síná, ǹjẹ́ wọ́n lè ṣe déédéé ara wọn? Ǹjẹ́ kankan náà ni wọ́n? Ètò dájú ni wípé wọn kì í ṣe nǹkan kan náà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ṣe èmi àti Ọlọ́run ṣe wá ní ọmọ ọgbà àlìjẹ́nà, káwa náà ká ba lè rí ìgbádùn àti ìkẹ́ yìí tí ń bẹ́ńbẹ́ kó ba lè tọ́ sí àwa náà nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Iṣẹ́ tá a ṣe tọrọ wa yóò fi já síbẹ̀, kọlọ̀mbà dákun mọ́sà ìtàrí wa sídìí rẹ̀. Gbogbo ìta ṣe tọrọ wa yóò fi já síná, kọlọ̀mbà dákun má jẹ́ àṣe. Wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Annabiwa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabiwa Muhammad tóun àtàwọn ará ilé rẹ̀ àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Annabiwa Muhammad. Adápadà ọ̀rẹ́ àsàlát Ọlọ́run ṣe ní èrèǹjẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Akí ara wa lẹ́ẹ̀kan sí kí Ọlọ́run kó kí ẹnì kọ̀ọ̀kan wa. Àánú Ọlọ́run tó pọ̀, Ọlọ́run kó fi rántí ẹnì kọ̀ọ̀kan wa. Ìdùnnú Ọlọ́run tó pọ̀, Ọlọ́run jẹ́ kí ó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wa. Gbogbo tó lè kó máa jẹ́ bànújẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó bá wa gbé kúrò. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tí a ń tẹ̀síwájú nípa rẹ̀, nípa ọgbà àlìjánà àti gbogbo àwọn nǹkan ìdẹ̀ra ìdẹ̀ra èyí tọ́lọ́run fi ròyìn ọgbà náà, léyìí tó jẹ́ pé Mùsùlùmí gbọ́dọ̀ ṣojú kòkòrò pé kọ́rọ̀ tó ń kọjá sí ọgbà àlìjẹ́nà nígbà tí ó bá di ọjọ́ alkiyama, kí olú káwa náà ká bá lè dẹni tí ó padà nípìn nínú ìkẹ́ yìí àtóore yìí, èyí tí Ọlọ́run tí ó ròyìn rẹ̀ fún wa nínú Alukur'an àti èyí tí Ọlọ́run ròyìn rẹ̀ fún wa gbọ́ọ̀rí ahán Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a sì mọ̀ wípé gbogbo àwọn ìròyìn wọ̀nyí, a rí wípé òótọ́ ni, kò sí irọ́ kankan níbẹ̀, nítorí wípé bá a bá wo Alukur'an, a rí pé eléyìí náà ni tírà òótọ́ látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallam, léyìí tó jẹ́ pọ́lọ́n ló ní Alukur'an yìí náà ló sì ń bójútó, léyìí tí wọn ò fi rí nǹkan kan yí dà nínú Alukur'an náà. Ọlọ́run sọ pé inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Dáadáa àwọn Ọlọ́run la sọ Alukur'an kalẹ̀, àwa náà la sì ń bójútó, léyìí tó jẹ́ pé àwọn ọ̀tá Islam ò rí nǹkan kan yí dà nínú Alukur'an náà. Èyí tí ń túmọ̀ sí pé gbogbo ntọ́lọ́n bá ròyìn rẹ̀ fún wa nínú Alukur'an yìí, a rí i pé òótọ́ ni pọ́nbélé láti ọ̀dọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ ní ìgbàgbọ́ òdodo sí ní gbogbo ntọ́lọ́n bá ròyìn fún wa nípa ọ̀rọ̀ ọgbà àlìjẹ́nà ni àbí nípa ọ̀rọ̀ ilé iná ni. Gbogbo ẹni tó bá ti wá ń lọ ṣe èméjì sórí gbogbo ìròyìn tọ́lọ́n ròyìn fún wa nínú ọgbà àlìjẹ́nà àbí ìtọ́lọ́n ròyìn fún wa nínú ilé iná, káyà máa mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ kèfèrí ni. Kí Ọlọ́run bá dákun mọ́ sí èmi àti Ọlọ́run mọ́ sí wa ní adọ́run mòótọ́, kọ́lọ́n ṣe mí kọ́ ṣe wá ní ẹni tí ó ní ìgbàgbọ́ òdodo èyí tó péye. Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀, kọ́lọ́n wá jẹ́ kí ọgbà àlìjẹ́nà Ọlọ́run ṣe ní ibùgbé ẹnì kọ̀ọ̀kan wa, ọlẹ́ àánú ti Ọlọ́run. Lára àwọn ọ̀rọ̀ tí a tún bára wa sọ bákan náà, òun náà ni libasu ahlil jannati wa huliyihim. Bí a bá ti wọnú ọgbà àlìjẹ́nà bùṣe, kí ni aṣọ èyí tá a máa wọ̀ nínú ọgbà àlìjẹ́nà? A rí wípé Alkùránì ọ̀sẹ̀ ìmẹ́nubà fún wa, Ànábì wa Muhammad sallam kò sọ ìsàlàyé gbogbo rẹ̀ fún wa. Èyí náà lè ta fẹ́ sọ fúnra wa yìí. Wọ́n ní min libasihim alhariru, lára aṣọ tí àwọn ọmọ ọgbà àlìjẹ́nà tá a máa wọ̀, kọ́lọ̀ ń ṣe wá lọ́mọ ọgbà àlìjẹ́nà, lára rẹ̀ náà ni aṣọ àlárí, thawbul hariri, lára rẹ̀ náà ni aṣọ àlárí, aṣọ tó tí ìṣe aṣọ tó nípọn, aṣọ tó jẹ́ pé inú rẹ̀ in tí ó lẹ̀ ni, tí ìta rẹ̀ tó nípọn. Wa min huliyihim, lára tí wọ́n máa jẹ́ ọ̀ṣọ́ àwọn ọmọ ọgbà àlìjẹ́nà, òun náà ni góòdù àti fàdákà, èyí náà ni àti àwọn nǹkan olówó iyebíye, èyí náà ni ó máa jẹ́ in tí àwọn ọmọ ọgbà àlìjẹ́nà tí ó máa jẹ́ ọ̀ṣọ́ wa tá a máa wọ̀ sọ́wọ́ nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmà nínú ọgbà àlìjẹ́nà. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní wajazahum bima sabaru jannatan wa harira. In tá a máa fi ṣẹ̀san fún wọn látara sùúrù tí wọ́n ṣe, torí bẹ́yẹn bá fẹ́ kírun láyé, bí ó bá ní sùúrù kò lè kírun. Ẹni tó fẹ́ gbàwẹ̀ tí ò ní sùúrù kò lè gbàwẹ̀. Ẹni tó fẹ́ yọ zaka nínú owó tí ò ní sùúrù, yóò máa wò pé òun fẹ́ tán ní ńgbà ó bá fẹ́ yọ zaka ń bẹ̀ kò ní lè yọ zaka nì. Ẹni tó fẹ́ lọ hajj bí ò ní sùúrù kò lè lọ. Bọ́ bá tún dọ̀hún náà pẹ̀lú gbogbo wàhálà tó bá rí, tí ó bá ní sùúrù kò lè parí iṣẹ́ hajj níbi wàhálà àti ìdààmú tí ń bẹ ń bẹ, àti bẹ́ẹ̀ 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 lọ lára gbogbo àwọn nǹkan iṣẹ́ olóore tẹ̀yàn ń ṣe láyé, tẹ̀yàn fi ń dẹni Ọlọ́run, tọrọ rẹ̀ ń padà fi jẹ́ sí ọgbà àlìjẹ́nnà nígbà tí ó bá di ọjọ́ àlìkìyámà, sùúrù náà la lè fi ṣe. As-sabru ala ta'a, ìṣe sùúrù lórí ìtẹ̀lé tọ́lọ́run. Ẹ̀rí Ọlọ́run ni wajazahum bima sabaru, a máa san wọ́n lẹ́san ọgbà àlìjẹ́nnà látara sùúrù tí wọ́n ṣe, bisababi sabrihim. Jannatan, ọgbà àlìjẹ́nà onídẹ̀ra náà ni wọ́n máa jẹ́ bùgbé wọn, wa hariran, aṣọ àlárí náà láṣọ tí wọ́n sì máa wọ̀ nínú ọgbà náà. Qala Ibn Kathir qawluhu wajazahum bima sabaru. Ibn Kathir jẹ́ kó yé wa pé gbólóhùn Ọlọ́run tó ní jazahum bima sabaru, ay bi sababi sabrihim, látara sùúrù wọn tí wọ́n ṣe, a'tahum, lọ́lọ́run fi fún wọn nínú lọ́gbà àlìjẹ́nà, lọ́lọ́run fi ṣe ọgbà àlìjẹ́nà láàyè wọn, lọ́lọ́run fi ní kí aṣọ àlárí ni kó jẹ́ aṣọ tí wọ́n máa wọ̀ nínú ọgbà náà. Ìdán a gbọ́dọ̀ rí pé a gbọ́dọ̀ kún fún sùúrù láti lè máa fi ṣe ń tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀ ipe ká ṣe láyé.
Torí pé Ọlọ́run yìí ṣọba alábòsí, gbogbo ń tó bá ti mú wa tá a bá ti ṣe ń tọ́lọ́run fẹ́ nínú ayé, Ọlọ́run yóò padà sẹ̀san fún wa lórí ẹ̀, léyìí tó jẹ́ pé ẹ̀san ni yóò mú wa gbàgbé gbogbo wàhálà tá a ṣe nígbà tá à ń bẹ nínú ayé lọ. Wa qala Allahu subhanahu, Ọlọ́run tún sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní yuhallawna fiha min asawira min dhahabin wa lu'lu'an wa libasuhum fiha harirun. Ọlọ́run ní ntí a máa jẹ́ nǹkan ọ̀ṣọ́ wọn, èyí tí wọ́n máa tò sọ́wọ́, iná ní gold wọ́n tò sọ́wọ́ wọn. Àwọn nǹkan àlùmọ́ọ́nì oníyebíye iná ni wọ́n tò sí wọn lọ́wọ́. Wa libasuhum fiha harir, ntí wọ́n máa jáṣọ wọn tí wọ́n wọ̀ níbẹ̀, òun náà ní aṣọ àlárì. Qala Ibn Kathir, afáàgbàtà màsí Ibn Kathir sọ fún wa nínú tafsir wọn pé yuhallawna fiha ay min al-hulli, láti bí ọ̀ṣọ́ èyí tí wọ́n fi ṣọ̀ṣọ́ fún wọn, asawira min dhahabin, àwọn ẹ̀gbà ọwọ́ wọn góòdù ní ó jẹ́, àwọn ẹ̀gbà ọwọ́ wọn fàdákà ní ó jẹ́, àwọn ẹ̀gbà ọwọ́ wọn àwọn nǹkan àlùmọ́ọ́nì, nǹkan olówó iyebíye iná ní ó máa bẹ lọ́wọ́ wọn. Kama qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí Annabi wa Muhammad sallam gẹ́gẹ́ bó ti sọ fún wa pé nínú hadisi èyí tí ó fẹsẹ̀ fi múlẹ̀, tablughu al-hulliyatu min al-mu'mini haythu yablughu al-wudu. Ẹ̀rí àyè ibi tí àwọn ọ̀ṣọ́ yìí ó dé lọ́wọ́ àwa mùsùlùmí, lọ́wọ́ àwa mùmìní, gbọ́ àyè ibi tá ń sàlọ̀ alágbàáni, ibi tó bá dé, gbogbo bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe kíni, gbogbo bẹ́ẹ̀ náà ni wọ́n tó àwọn nǹkan ọ̀ṣọ́ yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n tó sí, léyìí tó jẹ́ pé nǹkan ọ̀ṣọ́ ni wọ́n tó sí wa lápá, léyìí tó jẹ́ pé yóò dé bí ibi ìgbónpá wa àbí kó tún kọjá bẹ̀. Ẹ̀rí ńlọ́fà àtàbáwo Abi Hurairah nínú hadisi rẹ̀, a rí pé ó sọ fún wa nínú hadisi rẹ̀ pé man arada an yutilla ghurratahu, gbogbo ẹni tó bá fẹ́ pé àyè àlùalá rẹ̀, torí pé wọ́n ní ibẹ̀ náà yóò máa kọ́ná, ìyóò náà láàfin máa dá ìjọ ànábì mà nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ẹni tó bá fẹ́ káyè nìkan máa wá kọ́ná púpọ̀, ìdánikólúwa rẹ̀ kó sàlùalá rẹ̀ kọjá àyè ibi tí tó jẹ́ ìgbọ̀npá ní kó sàlùalá rẹ̀ kọjá abẹ̀, léyìí tí ń túmọ̀ sí wípé gbogbo àyè ibi tí omi àlùalá ní bá ti dé, ibẹ̀ náà ni wọ́n tó gbogbo tí ń jẹ́ nǹkan ọ̀ṣọ́ ni wọ́n tó sí fún wa nígbà tí ó bá di ọjọ́, nígbà tí ó bá di ọgbà àlìjánà. Wa qawluhu, àti gbólóhùn Ọlọ́run tó sọ pé wa libasuhum fiha harir, libasuhum fiha harir, ntí ó máa jáṣọ tá a máa wọ̀ nínú ọgbà àlìjánà, òun náà ni aṣọ àlárì. Inna hadha o aliyahum thiyabu sundusin khudrun wa istabrakun wa hillu asawira min fiddatin wa saqahum rabbuhum sharaban tahura. Bàbá wo àyà yìí, a rí pa àyà yìí náà ń ju aṣọ tá a fẹ́ wọ̀ nígbà tá a bá wà nínú ọgbà àlìjánà ni. A máa wọ aṣọ àlárì, aṣọ àlárì tó jẹ́ pé inú rẹ̀ a rí pé tí ó lẹ̀ ní, léyìí tí ìta rẹ̀ tí ó ki ẹ̀rí, léyìí tí ó máa jẹ́ aláwọ̀ búlù, iná la máa wọ̀ nígbà tá a bá wà nínú ọgbà àlìjánà. Ọlọ́run wá dá dúró bẹ́ẹ̀, Ọlọ́run ní wasaqahum rabbuhum sharaban tahura. Ọlọ́run yóò wà fún wọn ní omi èyí tí ó mọ́, Ọlọ́run yóò fún wọn mu láwọn oríṣiríṣi àwọn omi èyí tá a ti kà fún wa kọjá, láwọn omi tó jẹ́ tomi oyin, àwọn omi tó jẹ́ ti wàrà, àwọn omi tó jẹ́ tọtí tí ìpani, àti bẹ́ẹ̀ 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 lọ, láwọn omi èyí tí ń bẹ nínú ọgbà àlìjẹ́nà. Èyí náà ni a fi máa ṣẹ̀san fún ọmọ ọgbà àlìjẹ́nà nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Kọ́lọ̀ ń kọ́ka èmi àti kọ́lọ̀ ń kàwá kún ẹni tí yóò rí omi yìí mu nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Bẹ́ẹ̀ bákan náà, lára àwọn èyí tí a máa jẹ́ ọ̀ṣọ́ fún àwọn ọmọ ọgbà àlìjẹ́nà, òun náà ni aṣọ àláàrì, gẹ́gẹ́ bá ti ṣe wí fúnra wa, aṣọ àláàrì. Bẹ́ẹ̀ bákan náà, àwọn aṣọ yìí tó jẹ́ pé yóò dàbò wá, yóò bo gbogbo ara wa látòkè délẹ̀, lára àwọn aṣọ yìí tí a wọ̀ nígbà tí ó bá di inú ọgbà àlìjẹ́nà náà ni eléyìí, léyìí tó jẹ́ pé àwọn nǹkan àlùmọ́ọ́nì, àwọn nǹkan ọ̀ṣọ́ yóò máa wà ní ara wa. Nínú àwọn ìròyìn míì, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn nǹkan ọ̀ṣọ́ tá a tò sọ́wọ́ yìí, níbi àwọn ìmọ́lẹ̀ rẹ̀, Wọ́n ní ó lágbára ju ìmọ́lẹ̀ oòrùn gangan fún ara rẹ̀ lọ. Léyìí táwa náà sì mọ̀ yìí pé ìmọ́lẹ̀ oòrùn tó lágbára ni, léyìí tó jẹ́ pé bóòrùn bá ti yọ, ẹ rí i pé gbogbo àwọn ìràwọ̀ tí ń bẹ ní sánmà, àìrí ìmọ́lẹ̀ wọn mọ́ sábà agbára tí oòrùn ní. Wọ́n jẹ́ kó yọ yìí pé àwọn nǹkan ọ̀ṣọ́ ní níbi tí ìmọ́lẹ̀ wọn lágbára dé, bá a bá ti wọ̀ sọ́rọ́, a rí i pé ìmọ́lẹ̀ rẹ̀ yóò máa ṣe kíni, yóò máa lágbára ju ìmọ́lẹ̀ ti oòrùn lọ. Eléyìí kò sẹ́ni tá a ṣe fún tó ju àwọn ọmọ ọgbà àlìjánà lọ. Kọ́lọ̀mbà dákun mọ́sà ìsàánú wa, kó kà wá kún ẹni tí ìgbádùn bẹ́ẹ̀, Ọlọ́run kà wá kún ẹni tí yóò rí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ìrẹ́mọ̀yá mi nínú Islam, lára àwọn ilé ọgbà àlìjánà, àti sọ fúnra wa wípé àwọn pẹ̀tẹ́ẹ̀sì ńláńlá èyí náà ní ń bẹ nínú ọgbà àlìjánà, èyí tó jẹ́ wípé góòdù ni wọ́n fi kọ́. Wọ́n jẹ́ kó yé wa nínú wọ́n ní kùsúrù aljanna khalaqa Allahu azza wa jalla. Dádájọ́ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, a rí wípé òun náà lọ́ba tó dá ọgbà àdẹ̀rà rẹ̀ tí ń ṣe ọgbà àlìjánà, tí ó sì fi sínú ọgbà náà ma la aynun ra'at, ntí ojú kan kò rí rí, bẹ́ẹ̀ bákan náà ntí etí kan kò gbọ́ rí. Qala Allahu ta'ala, Ọlọ́run ní wa'ada Allahu al-mu'minina wal-mu'minat, àṣẹ ládéhùn apálẹ́sẹ̀ kalẹ̀ fún gbogbo mùmìní lọ́kùnrin àti mùmìní lóbìnrin, jannat, ọgbà àlìjánà, ọgbà onídẹ̀ra, èyí tó jẹ́ pé tajri min tahtiha al-anhar, àwọn akérèmọdù yóò máa ṣàn níbẹ̀, khalidina fiha, a máa ṣe gbére nínú ọgbà náà, wa masakinun tayyiba, àyè tó dáa tọ́mọ́ iná ní ọgbà àlìjánà, fi jannati adnin, nínú ọgbà ìdẹ̀ra, ọgbà ọláni, wardiwanun minallah. Bẹ́ẹ̀ bákan náà àátúrí àánú Ọlọ́run, àátúrí gbà, nítorí pé àánú Ọlọ́run ni iná ni tí ó fi borí jù. Dhalika huwa al-fawzu al-azim, eléyìí náà ni tí à ń pè ní èrè tó tóbi. Tá bá sọ pé èèyàn jèrè láyé, ọ̀rọ̀ rẹ̀ já sí dùnú, òun náà ni kẹ́yìn rí ọgbà àlìjánà dé sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Bí a bá sì wo, a rí i pé àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni àná, ìntọ́jẹ́ wàhálà àwọn ìdààmú wọn lórí báwo lọ̀rọ̀ wọn ṣe fẹ́ já sí ọgbà àlìjánà náà ni, léyìí tó jẹ́ pé pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n ṣe, ó wà nínú àwọn sàhábà léyìí tí wọ́n ń sọ pé bẹ́sẹ̀ àwọn ọ̀tún bá ti lè wọnú ọgbà àlìjánà báyìí, àwọn ọkàn tàwọn ò tí ì balẹ̀ lórí wípé ọmọ àlìjánà làwọn, pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n ṣe níbi ẹ̀sìn Islam, èyí tí ó wá di ayọ̀ fún wa lónìí. A rí i pé àwọn níbẹ̀sẹ̀ wọn ọ̀tún bá ti wọnú ọgbà àlìjánà tí kejì ò tí ì wọ́, ọkàn tàwọn ò tí ì balẹ̀ pọ́mọ ọgbà àlìjánà ni àwọn. Àwa lẹ́ni a rí i pé a ṣe nǹkan kankan nínú tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀ pé ká ṣe, tó ń ti bẹ́ẹ̀ náà àwa ń fira wá lọ́kàn balẹ̀ pọ́mọ ọgbà àlìjánà ni wá, léyìí tó sì jẹ́ pé gbogbo tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀ a rí ṣe. Àwọn tí wọ́n ṣe gbogbo tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀, àwọn ni wọ́n ń bẹ̀rù yìí pọ̀rọ̀ ọ̀rọ̀ tàwọn, àwọn ò tí mọ̀ pé yóò já sí ọgbà àlìjánà. Àwa tá àwa ṣe ńlá wa wá nífọ̀kànbalẹ̀ lórí wípé ọgbà àlìjánà ni ọ̀rọ̀ wa yóò já sí, léyìí tó sì jẹ́ pé gbogbo àṣẹ Ọlọ́run ńlá fi kalẹ̀, gbogbo ntọ́lọ́run kọ̀ fún wa pé ká má ṣe, gbogbo rẹ̀ náà ni à ń ṣe, léyìí tá a sì jáwọ́, tá a sì mọ̀gbà tí ikú yóò dé, léyìí tí ó wà ká wa kúrò ní orí ilẹ̀ yìí tí à ń bẹ. Bí a bá wò ó, a rí wípé qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún wa nínú al-Qur'an, Ọlọ́run ní wa idha ra'ayta thamma ra'ayta na'iman wa mulkan kabira. Nínú ọgbà àlìjánà, àwọn ìdẹ̀ra oríṣiríṣi léyìí tó jẹ́ pé a máa fojú wa fi rí inú ìgbádùn oríṣiríṣi léyìí tá a máa jẹ nígbà tí a bá wà nínú ọgbà àlìjánà náà. Kí Ọlọ́run kó ṣe wá lọ́mọ ọgbà àlìjánà. Inna ahlal jannati, dáadájú kẹrí ọmọ ọgbà àlìjánà, àwọn tí wọ́n wà nínú ọgbà àlìjánà ni wọ́n máa rí àwọn tí wọ́n wà nínú gúrọ̀f, nítorí pé a ní gúrọ̀f yìí, a rí pé orúkọ kan lòun náà jẹ́ nínú orúkọ ọgbà àlìjánà. Wọ́n máa rí wọn gẹ́gẹ́ bá a ti ṣe ń rí ìràwọ̀ ní sánmà, pẹ̀lú bí sánmà ti ṣe bó ti ṣe jìn tó, bá a ti ṣe ń rí ní bẹ́ẹ̀ náà ni wọ́n máa rí àwọn tí wọ́n wà nínú jannatul ghuraf. Ẹ̀rí. Bẹ́ẹ̀ bákan náà, lára sífàtù ghuraf ahlil janna, lára ìròyìn tí ń bẹ fún àwọn ẹni tí wọ́n wà nínú ilé ọgbà àlìjánà tá a mọ̀ sí ghuraf, qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún wa nínú al-Qur'ani wípé Walladhina amanu wa amilu salihat lanubawwi'annahum minal jannati ghurafa tajri min tahtiha al-anhar khalidina fiha ni'ma ajrul amilin. Ọlọ́run sọ fún wa nínú al-Qur'an, Ọlọ́run ní walladhina amanu, àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ òdodo sí àwa Ọlọ́run, wa amilu salihat, bẹ́ẹ̀ bákan náà wọ́n ṣe iṣẹ́ tó dáa nígbà tí wọ́n ń bẹ láyé, lanubawwi'annahum minal jannati ghurafan, á mú wọn wọnú ọgbà alìjánà tí orúkọ rẹ̀ ń jẹ́ al-ghuraf. Ọgbà alìjánà èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ ghuraf, ibẹ̀ láàmú wọn wọ̀, ibẹ̀ láyé wọn, ibẹ̀ láṣẹ láyé wọn. Tajri min tahtiha al-anhar, ọgbà àlìjánà tó jẹ́ pé nísàlẹ̀ rẹ̀ àwọn akérèmọdò ní ṣàn níbẹ̀, khalidina fiha, wọ́n ṣe gbére níbẹ̀, ni'ma ajrul amilin. Eléyìí náà ni tó fi dáa níṣẹ́ bẹ́ẹ̀ ká sọ pé èèyàn ṣiṣẹ́ tó dáa láyé, èèyàn rẹ̀ san rẹ̀ gbà, eléyìí náà ni iṣẹ́ tó dáa. Ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run, ìkírun sásìkò rẹ̀, ìyọ zàká nínú owó, ìlọsí hajj nígbà tí agbára bẹ́ẹ̀ bá ń bẹ, á rí pé eléyìí náà ló dáa. Á sì rí pé ẹ̀san yìí tó dáa ju iṣẹ́ tá a ṣe ní lọ, iná ni Ọlọ́run yóò padà fi san wá lẹ́san nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Wa qala Allahu ta'ala, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ tó sọ bákan náà pé lakinna alladhina ittaqaw rabbahum lahum ghurafun min fawqiha ghurafun mabniyyah tajri min tahtiha al-anhar wa'da Allahi la yukhlifu al-mi'ad. Ọlọ́run ní lakinna alladhina ittaqaw rabbahum, àwọn ẹni tó jẹ́ pé wọ́n bẹ̀rù Ọlọ́run ọba wọn, àwọn ẹni tí wọ́n sá fún Ọlọ́run ọba wọn, àwọn ẹni tí wọ́n páyà Ọlọ́run ọba wọn, lahum ghurafun, àwọn náà ní ọgbà àlìjánná èyí tí a mọ̀ sí al-ghuraf, èyí náà ní àyè wọn, àyè yìí náà ni wọ́n padà dé sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ọgbà àlìjánná tó jẹ́ pé tajri min tahtiha al-anhar, àwọn akérèmọdò ń sàn nísàlẹ̀ rẹ̀, wa'dallah, eléyìí náà ni àdéhùn Ọlọ́run tọ́lọ́run ṣe tọpa léṣe kalẹ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n ṣe tiẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé. Léyìí tó sì jẹ́ pé Ọlọ́run bọba tẹ́ ẹ rí yẹn kò kí ń yapa àdéhùn tọ́lọ́run bá ti lóhun ó ṣe fáwọn ẹrú rẹ̀ yóò ṣe. Ọlọ́run ní àlìjánà ń bẹ níkalẹ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n bá ṣe tòun. Ìtó dájú ni wípé ẹni tó ṣe tọ́lọ́run gbà tó bá di ọjọ́ àlìkìyàmà, Ọlọ́run ò ní padà ní kọ̀rọ̀ rẹ̀ yọ já síná, Ọlọ́run ò ní gbéná fún un, nítorí pé wa ma rabbuka bidhallami lil abid, Ọlọ́run ìṣọba alábòsí o. Bọ́lọ́run bá sì sọ pé iná ni tẹnìkan, pé bọ́ bá ti ṣe ń tẹ́ ọ̀dà kan láyé, iná náà ní ó padà já sí. Èyí tó dájú ni wípé bọ́ bá ṣe ń tẹ́ ọ̀dà, iná náà lọ́rọ̀ rẹ̀ yóò padà já sí. Èyí tó dáa náà ni wípé ká ṣe dáadáa nínú ayé ìta ń bẹ yìí, kọ́rọ̀ wa kó ba lè já sí ọgbà àlìjánà nígbà tí ó bá di ọjọ́ alkiyama, nítorí wípé ọgbà àlìjánà náà ni ọgbà ìdẹ̀ra kan èyí tí ò ṣẹlẹ̀, kò sí ọgbà ìdẹ̀ra kan èyí tá a lè fi wé nínú gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀ra táyé. Kò sí ìdẹ̀ra kan èyí tó bá ìdẹ̀ra ti ọgbà àlìjánà nínú gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀ra táyé, nítorí pé ń bẹ nínú ọgbà àlìjánà nínú tójú wa ò rírí, ń bẹ nínú ọgbà àlìjánà nínú tétí wa ò gbọ́ rí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lára àwọn ìkẹ́ àwọn ọlá èyí tí ń bẹ nínú ọgbà àlìjánà. Kọ́lọ̀ ń kọ́ dákun kó ṣe èmi àti yín, kọ́lọ̀ ń ṣe wá ní ọmọ ọgbà àlìjánà. Bẹ́ẹ̀ bákan náà, a rí pọ́lọ́n tún sọ fún wa nínú al-Qur'an, Ọlọ́run ní innal muttaqina fi maqamin amin fi jannatin wa uyun yalbasuna min sundusin wa istabraqin mutaqabilin. Ọlọ́run ní dájúdájú àwọn tí wọ́n bẹ̀rù àwọn Ọlọ́run, wọ́n máa bẹ ní maqamun amin. Ìdán maqamu amin, a rí pé lára orúkọ ọgbà àlìjánà ni. Ìdán àwọn náà wọ́n padà dé sínú ọgbà àlìjánà. Fi jannatin wa uyun, bàbá wo jannat nínú ọgbà àlìjánà tó jẹ́ ọgbà àlìjánà táwọn akérèmọdò ń sàn níbẹ̀, a rí pé lára àwọn ẹ̀san yìí tọ́lọ́run yóò san fún wa, èyí náà ni eléyìí. Wọ́n ní yalbasuna min sundusin wa istabrakin mutaqabilin, wọ́n máa wọ aṣọ aláàrí èyí tí ó nípọn àti èyí tí ò nípọn, èyí náà láṣọ tí ó máa jẹ́ aṣọ wọn èyí tí wọ́n máa wọ̀ nínú ọgbà àlìjánà náà, léyìí tó jẹ́ pé mutaqabilin, wọ́n dojú kọra wọn ni, wọn ò ní dẹ̀yìn kọra wọn, sábà pé ẹni ẹ̀kọ́ ni wọ́n. Wọ́n dojú kọra wọn nínú ọgbà àlìjánà ni, nítorí pé àyè tá a fún wọn àyè tó fẹ̀ ni.
Wọ́n dojú kọra wọn nínú ọgbà àlìjánà ni, nítorí pé ẹni ẹ̀kọ́ ni wọ́n, wọn ò ní dẹ̀yìn kọra wọn. Mawdi'il iqama, àyè ibi tá a máa gbé nínú ọgbà àlìjánà tí ń ṣe àyè ìfọ̀kànbalẹ̀, àyè ìdẹ̀ra. A rí i pé àyè nì náà ni àyè ọgbà àlìjánà yìí tí Ọlọ́run yóò fi gbogbo àwa tá a jẹ́ ẹni rẹ̀ tá a ṣe tiẹ̀ nígbà tá à ń bẹ láyé, Ọlọ́run yóò padà fi wá síbẹ̀. Wa huwa alladhi qad jama'a sifatil amni. A rí i pé ọgbà àlìjánà yìí ó kó àwọn ìròyìn tí ń jẹ́ ìfọ̀kànbalẹ̀, gbogbo tí ń jẹ́ ìfọ̀kànbalẹ̀ yányán ń bẹ nínú ọgbà àlìjánà. Bẹ́ẹ̀ yẹn bá dé nínú ọgbà àlìjánà, kò ní rí tí ó paláyà. Fahuwa aminu mina zawal, yóò ní ìfọ̀kànbalẹ̀ pé ibi tó ń wà yìí, bóyá wọn ó tún padà kúrò níbẹ̀ rárá, ibẹ̀ náà ni ó máa gbé títí lọ. Bẹ́ẹ̀ bákan náà, yóò ní ìfọ̀kànbalẹ̀ kúrò níbi gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dín ẹ̀rí kò ní sí fún. Yóò ní ìfọ̀kànbalẹ̀ nínú ara, yóò ní ìfọ̀kànbalẹ̀ tó jẹ́ táyè, gbogbo ohun tí ń jẹ́ ìdẹ̀ra náà ni ó sì máa wá bá ní ayé ni. Wa fi qawlihi ta'ala yad'una fiha bi kulli fakihatin aminin. Ìdán bẹ́ẹ̀ bákan náà, gbogbo tó jẹ́ nǹkan pápánu tí wọ́n bá ti fẹ́, yóò máa wá bá wọn níbẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, yóò máa wá bá wọn níbẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ẹ dákun, ìgbádùn wo ló tó tẹ́lẹ̀ yìí nínú ìgbádùn èyí tí ń bẹ láyé? A rí i pé kò sí ìgbádùn kan èyí tó tó ti ọgbà àlìjánà, nítorí pé oríṣiríṣi àwọn nǹkan èso èyí náà ni wọ́n mú wá bá wọn. Wọ́n ní tí wọ́n bá gbé kan wá ní lọ́wọ́ ìrọ̀lẹ́, yóò wá farajọ èyí tí wọ́n gbé wá lọ́wọ́ àárọ̀. Wọ́n wá pé á eléyìí àmọ̀ ti jẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n bá tún wá tọ́ ò lẹ́nu, wọ́n rí wípé á adùn rẹ̀ tún yàtọ̀ sí èyí táwọn ti jẹ ní àárọ̀. Léyìí tí ń túmọ̀ sí wípé ìgbádùn ọgbà àlìjánà kò sí ẹlẹgbẹ́. N tá máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run náà ni wípé kọ́lọ́n kó pa wá sínú ẹ̀sìn Islam tá ń bẹ yìí, kọ́lọ́n kó sì tẹ́wọ́ kó gbà wá lẹ́rú, kó ṣe wá ní ọmọ ọgbà àlìjánà, káwa náà ká ba lè di ẹni tí adùn àti ìkẹyì táwa náà fi dẹni tí yóò tọ́ sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Bẹ́yẹn bá ti wá wọnú ọgbà àlìjánà, Ọlọ́run ní innal muttaqina fi maqamin amin fi jannatin wa uyun. Àwọn tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, wọ́n máa bẹ láàyè dẹ́ra kan, àyè fọkànbalẹ̀ kan, àyè tó fini lọ́kànbalẹ̀, ibẹ̀ náà ni wọ́n máa bẹ. Fi jannatin wa uyun, nínú ọgbà dẹ́ra èyí táwọn akérèmọdò ń ṣàn níbẹ̀, wọ́n sì máa wà nínú aṣọ àlárí wọn. Wọ́n ní kadhalika, èyí wọ́n tán síbi ìdẹ̀ra tá fún wọn, zawwajnahum bihurin 'in, a wà fún wọn láwọn ìyàwó wọn, láwọn obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́, á tún padà fi ṣe ìyàwó wọn níbẹ̀ nígbà tí wọ́n bá wọnú ọgbà náà bù ṣe. Ọlọ́run ní yad'una fiha bi kulli fakihatin aminin, gbogbo ń tó jẹ́ nǹkan ìpápánu èyí náà ni wọ́n máa rí níbẹ̀ ní ti ìfọ̀kànbalẹ̀, léyìí tí wọ́n máa jẹ ní ti ìfọ̀kànbalẹ̀. La yadhuquna fiha al-mawta, bí wọ́n bá ti wá wọnú ọgbà àlìjẹ́nà, wọn ò ní tọ́ ohun tí ń jẹ́ ikú wò, nítorí pé wọ́n jẹ́ kó yé wa nínú hadith Annabi wa Muhammad sallam pé nígbà tí ọmọ ọgbà àlìjẹ́nà tó bá ti wọnú ọgbà àlìjẹ́nà, tọmọ ilé iná náà tó bá ti wọnú ilé iná, wọ́n wá mú màláìkà tí ń pani ni, wọ́n wá mú jáde, wọ́n wá pa á sáàrin ọgbà àlìjẹ́nà sí iná. Wọ́n wá sọ pé ẹ̀yin ọmọ ọgbà àlìjẹ́nà, khuludun, ẹ máa ṣe gbére lọ, kò sí kú mọ́. Bẹ́ẹ̀ bákan náà, ẹ̀yin ọmọ ilé iná, khuludun, ẹ̀yin náà ẹ máa ṣe gbére lọ, kò sí ẹni tí ń jẹ́ ikú mọ́. Léyìí tí túmọ̀ sí pé ìgbádùn títí lọ ni, ìgbádùn títí lọ èyí náà ni ọgbà àlìjánà. Léyìí tí ń túmọ̀ sí pé ìgbádùn ayé bó ti ṣẹlẹ̀ kẹ́yìn rí tó, èyí tó dájú ni wípé fúngbà díẹ̀ ni ẹ̀yìn ó lò fásìkò díẹ̀, léyìí tí Olúwa rẹ̀ yóò fi ṣe kíni, yóò fi gbogbo ìgbádùn ni yóò fi kalẹ̀. Ìgbádùn tí ò ní tán èyí náà ló yẹ kí a sáré lẹ́yìn rẹ̀, òun náà ni ìgbádùn ti inú ọgbà àlìjánà. Kí Ọlọ́run bá dákun má ṣe ṣe ọgbà àlìjánà, Ọlọ́run ṣe ní ibùgbé mi àti yín. Iṣẹ́ tá a ṣe èyí tọ́rọ̀ wa yóò fi já sí ọgbà àlìjánà, kí Ọlọ́run bá dákun má ṣe tọ́ wa sí ìdí rẹ̀. Èyí tá a ṣe tọ́rọ̀ wa yóò fi já síná àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe lé wa jìnnà sí kúrò ní ìdí rẹ̀. Ọlá àánú ti Ọlọ́run bẹ́ẹ̀ tí a gbọ́ yìí, kọ́lọ́n jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
الله أكبر،